Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ bá ń ṣe é lọ bẹ́ẹ̀, ó ń súnmọ́ yín pé Ìsìláàmù ò ní kú látọ̀dọ̀ yín. Ẹ̀mí wa balẹ̀ lọ́dọ̀ yín pé Ìsìláàmù ó tún máa ga lọ ní fánù fi tẹ́yìn náà. Kò sí ní lẹ́yìn òtí lè ṣe dáwà, àwọn náà ń ṣe dáwà nínú eré orí ìtàgé. MJ. Mo kí ìwọlé àlejò pàtàkì wa tí wọ́n ń wọlé bọ̀ wá. Ìpè kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Mo kí Káyọ̀dé Adébáyọ̀. Gbogbo ẹni tí ò bá mọ ọ̀gá olóòtú, ọ̀gá olóòtú ló wọlé ń.
Allahu akbar.
Ẹni tí ò bá dá ọ̀gá olóòtú mọ̀, ọ̀gá olóòtú ló wọlé yẹn.
Kẹ́ máa wọlé sá. Ọlọ́wọ́.
Mo kí ìwọlé Ké Alubarika.
Ọkùnrin ọlọ́wọ́. Ké alubarika.
Ké Alubarika.
Ẹ wo wo, ẹ wo wo.
Ọlọ́run ní jẹ́ ẹ dá padà sẹ́yìn o.
Àmín.
Ọlọ́run ní kan ọ̀rọ̀ yín mọ́rí bá sí o.
Ẹ wà wọ lálọ́ èèyàn.
Ntọ́lọ́run ti ṣe tó ti parí lọ́rọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ntọ́lọ́run ti wá fọwọ́ yín ṣe báyìí, tẹ́ ń wò tínú yín ń dùn, Ọlọ́run má jẹ́ ẹ máa wò ó kínú yín máa bàjẹ́ mọ́.
Àmín.
Gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ti ń jí, tẹ́ ẹ bá ń sùn, ìdùnnú lẹ́ẹ̀ máa bá jí bá sùn.
Àmín.
La hawla wala quwwata.
Illa billah.
Àkí pé kẹ́ ẹ káàbọ̀ o.
Akíwọ́ o.
Ẹ lọ lè jòkó náà, ń bọ̀ lọ́dọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀sìn Aláàjì.
Ọ̀gá olóòtú nù.
Masha Allah.
Nínú àgbàfà nínú tíátà lénìí tó ń lo kéwú, tó ń lo mímọ̀, tí ohun dèbámú sì ń bẹ ń bẹ.
Okay. Tó ń lo kéwú bẹ́ẹ̀. Iye o.
Àyáyé wa MJ. Ọlọ́run ní yóò bàjẹ́. Wọ́n lánàá Muhammadu Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
MJ ló náwó náwó mú ọmọdún náwó Rasulullah, ẹ ṣeun. MJ máa dá kọjọkọjọ Jamiu. Àfa oníwàásù àmọ́ bá ṣe máa kì í. Bóyá àfa ni, bóyá olórin ni, bóyá oní tíátà. Ẹni tí orí mi yóò rí nǹkan o. Dùn ló ṣèyàn ẹni rí wa ẹ̀yìn kan lórí máa wọlé máa rọra. Emirate ajá mi náà kí ló wá ṣe nígbà tó lówó lọ́wọ́? Ṣùgbọ́n ọmọ mi tó lóyà ṣòwò làmìnà àmìnà máa wọlé máa rọra. Máa dá kọjọkọjọ Emirate máa wọlé máa rọra. Emirate máa dá kọjọkọjọ gàrí olóyọ ó ti ládùn tẹ́lẹ̀ àgbèrè ní ṣúgà ṣe tẹ́lẹ̀. Bóyá àgbèrè ní ṣúgà ṣe a ṣe báyìí láìla àìlàlà. Muhammadu Rasulullah, la ilaha illallah, Muhammadu Rasulullah, ó yá ẹ̀kọ́ rẹ̀. Muhammadu Rasulullah, la ilaha. Àdìsá bàbá rọ ibù tó mòye. Bàtà mú àbábú. Fàkọ́dún kàmọ́kì bùlù. Wà òkú mú kayú tí bá àwọn ẹ̀kọ́rin láìla. Àdìsá bàbá ṣe ń gbọ́. Dúró sùlùlẹ̀. Láìla ìlàlá. Muhammadu Rasulullah. Bíkì báyà ń jèrè bí oyún ló ń gbàjọ tí kókó wà lájú bó ti ẹ̀wà lẹ́jọ́ wà mí lọ. Ìwọ ṣáma mi lọ, ṣáma mi lọ, ṣáma mi lọ, ṣáma mi lọ. Alẹ́ wọn tó mọ̀ wá. Síngà àwọn tó mọ̀ mí tipẹ́ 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 náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.